Ìlú ló láró. Ẹ̀tù lónìí ìbọn kété lólo méjì ká ló lẹ́wù. Lájà bá di ooo, lájà bá dìde olùkọ́ àgbà apàtẹ ìtàn mọ́kúta. Bọ́bá dọ̀jọ́ èrè, bọ́bá dọ̀jọ́ èrè o, ẹ̀ránṣẹ́ pàtàǹbàrí, bọ́bá dọ̀jọ́ ọ̀gbẹ́ ẹ̀ránṣẹ́ polo olóògùn. Bọ́bá di kásọ̀tàn káyọ̀nà náà ṣẹ̀dálẹ̀ ìtẹ̀lú tó jẹ́ ti Yorùbá. Olójó wa o, olójó wa làárọ̀ sọ wá lájà bá zọlùkọ́ àgbà ni ẹ máa gbọ́. Lórí ètò yìí, ètò wa, Orísun, Orísun, Orísun náà ni Orísun wa ò ní gbẹ̀ láéláé o.
Orísun.
Lọ́sẹ̀ yìí lórí ètò wa Orísun ní ìkànnì Sóbí 101.9 FM tó kalẹ̀ sórí òkè téńté Sóbí nílùú Ìlọrin. Ìtàn akọni lákanlẹ̀ lẹ́ ó máa gbọ́. Akọni lákanlẹ̀, akọni tó ju akọni lọ. Ọgbọ́n ń bẹ, ẹ̀kọ́ ń bẹ nínú ìtàn akọni lákanlẹ̀. Kódà ìtàn ń bẹ pẹ̀lú. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas ni atọ́kùn ètò Orísun ní gbogbo alẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday láàrin aago 9 alẹ́ sí aago 10 alẹ́ ní ètò Orísun yóò máa gorí afẹ́fẹ́. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára www.sobifm.com/listen kẹ́ ẹ bá lè gbọ́ lórí ẹ̀rọ ayélujára.
Tó mo tún kí wa o, a kú déédéé wòyí níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Mo kí ọmọdé, mo kí ọkùnrin, mo kí àgbà. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò Orísun ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Lájì Abbas tí gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ ò, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá Mustapha. Èmi àmọ́ ṣe ní ìwúre yìí pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa. Bákan náà mo sì kí olóòtú mi tó tún ń ṣe gíwá wa ní Sobi FM nílùú Ìlọrin bí. Èmi àmọ́ wípé tèmi di méjì lọ́dọ̀ olóòtú mi, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì. Òun náà ní gíwá wa o, òun náà tún ní olóòtú olùkọ́ àgbà. Bákan náà mo kí bàbá o, Engineer Isiaq Ọlápàdé, mo sì kí Engineer Ọláolú George. Ìwà gbàgbé àfáà mi Yàyà Bàyérò. Bákan náà ni mo kí Engineer Abdullahi Tijani. Mo wá kí alákòóso ètò gbogbo tó ń jáde ní iléeṣẹ́ wa, Jọlá Olúwa Àfọlábí JJ Jabulani. Ìwà gbàgbé ọlọ́wọ́ ọdẹ mi tó ṣe yí pé oní ọmọ bá mi tẹ́ pínpín tẹ́ fi lè máa gbọ́ mi dáadáa, òun náà ni Khadijat Mustapha. Èmi nìkan kọ́ mọ́ wá ń bẹ lórí ètò ní alẹ́ yìí o. Mo kí Ọláyínká Àlàbí pẹ̀lú lẹ́ẹ̀kan sí i. Ẹ̀tún kú àti orí ètò gbogbo wa tó ṣe pé láti ìpínlẹ̀ Kwara ni wọ́n ṣe ń gbọ́ dé Amẹ́ríkà, wọ́n ń gbọ́ ní London, wọ́n ń gbọ́ ní Dubai, wọ́n ń gbọ́ ní Saudi, àwọn ti Germany ń gbọ́ mi, àwọn ti Ukraine, bẹ́ẹ̀ ni tàwọn Libya, Egypt, tó fi wá dé ilẹ̀ olómìnira Benin Republic. Ìgbàgbé tẹ̀yìn ti Abidjan o. Bákan náà mo sì kí ẹ̀yin ti Gabon, ẹ̀yin ti Mali, ẹ̀yin ti Ghana, mo kí yín pẹ̀lú. Mo sì kí ẹ̀yin ti Togo. Mo wá kí ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ wà ní orílẹ̀-èdè South Africa. Àwọn èèyàn mi ní Ireland, wọ́n ní mi kí àwọn náà. Mo kí ẹ̀yin ti Ireland, mo sì kí ẹ̀yin ti Austria pẹ̀lú. Bákan náà wọ́n wá kí ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì Ọláwálé Amsat, top striker ní orílẹ̀-èdè Russia ló ń wà lọ́wọ́lọ́wọ́ tí ń kó ìròyìn jọ. Mo kí òun náà kú iṣẹ́. Tó bí mo ṣe ń sọ o, abala méjì ní abala ètò Orísun. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, àbásìgbọ́ ọ̀rọ̀, àbásìpọ̀ òwe àbí àwọn nǹkan àmì ní ilẹ̀ Yorùbá tó ṣe pé tá a bá gbọ́ a máa wò pé ṣé eléyìí lè rí bẹ́ẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀.
Tá a ti máa ń sọ fún wa nípa ìtàn tó kún fún ìwádìí ìjìnlẹ̀. Àmọ́ ní òní ní nǹkan bí ọwọ́ ìrọ̀lẹ́ ẹni mo bá rí ìpè kan tó wọlé, ẹni bá pè mí, mo bá rí tí ó bẹ̀rẹ̀ sí ní fọ̀n mí ní mẹ́sàn-án mẹ́wàá. Kí láadé? Ó ní olóṣèlú ni mí, mò ń sọ̀rọ̀ òṣèlú, mò ń tako ààrẹ. Bóyá ẹni tó pè kò mọ ètò tó gbọ́, bóyá òǹkà ẹ̀rọ tèmi ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Bó ní ètò Orísun, bó ló ṣe papọ̀ mọ́ òṣèlú? Gbogbo ọ̀nà mẹ́fà ni mo ti máa ń ṣe ètò ní ọ̀sẹ̀, ọ̀nà mẹ́fà ni mo ti máa ń ṣe ètò lọ́sẹ̀. Àwọn kan mẹ́ta ó jẹ́ online tó yanjú gedegbe, nígbà tí méjì jẹ́ ti rédíò ńbẹ̀, ẹyọ kan jẹ́ kíkọ nǹkan tí èsì aláfi ẹnu sọ. Kò sí tọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú lájọ mo ti bẹ̀rẹ̀ ètò mi. Torí náà mo rò pé ẹni náà tó bá gbọ́, mo kọ́kọ́ fẹ́ fi òǹkà ẹ̀rọ rẹ̀ síta kẹ́yìn aráàlú ọba mi pè kẹ́ bá mi bí pé bó ni ètò olùkọ́ àgbà bó ló ṣe papọ̀ mọ́ ètò òṣèlú. Torí pé ẹlòmíì ọkàn pè wọn ò mọ̀ pé ojú ti là, òǹkà ẹ̀rọ tó fi pè tó fi sọ̀rọ̀ tí a bá fáwọn agbófinró wọn ó ṣiṣẹ́ tiwọn. Torí yí pé mo máa ń sọ o, òfin ń bẹ nílùú, òfin ń bẹ nílùú, kìí ṣe níbi tí ìmọ̀ ẹ̀rọ ti dé, kìí ṣe níbi tí ìmọ̀ ẹ̀rọ ti dé. Àmọ́ ní abala àmọ̀dájú wa torí àsìkò, torí mo fẹ́ gé ìtẹ́ pépèpé, ó wù mí kí n fẹnu ìtẹ́ gúnlẹ̀ ní ọjọ́ mẹ́jọ, àmọ́ bí ṣe ń lọ, torí yí pé ká farabalẹ̀ yànnàná ìtàn kó má bàa wá dàbí àlọ́. Abala àmọ̀dájú ní tí mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa ní ọ̀rọ̀ kan tí a máa ń wí pé àjọ, táàmì yàtọ̀ láàrin àjọ àti èésú tí èèyàn púpọ̀, bóyá nílé iṣẹ́ ni o, ládùúgbò ni o, níbi tá a ti ń tajà ni o, tá a ti ń lọ bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́wàá, àbájẹ 100, tá a bá kó owó jọ ìpètò tèmi bá dáa, ìwọ ọ̀dà eléyìí mú tiẹ̀ wá, tọ̀ mú tiẹ̀ wá, tá a jọ dá papọ̀, tó wá ṣe pé à ń kó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Fàpèjúwe, bóyá èèyàn 10 wọ́n wá dá ẹgbẹ̀rún kan ẹgbẹ̀rún kan, ẹnìkan ní ọ̀wà àkọ́kọ́ kó, bóyá ojoojúmọ́ fẹ́ máa kó, tẹ́nìkan bá kó 10,000 lónìí, tẹ́lùkan kó 10,000 lọ́la, a jẹ́ pé ọjọ́ 10 ẹni wọ́n fi yípo. Èésù ni wọ́n ń pè yún, kìí ṣe àjọ. Èésù, ibi tá a ti máa ń ṣe àṣìṣe nu. Èésù ni Yorùbá ń pè é. Ní sọ pé ọrùn ẹ̀bí ọrùn akéèsú mọ̀dá, ẹni tó kó èésú tí ọ̀wá dá ẹni Yorùbá máa fi búyàn. Ṣùgbọ́n àjọ ìní èyí tí àwọn alájọ tí wọ́n máa ń gbàdé ojúlé, tó ṣe pé owó tó bá kọ́kọ́ dá, iye kí tó bá dá, á ṣe pé 1,000 ni àwọn ni wọ́n ní, á pé 2,000 ni àwọn ni wọ́n ní, á pé 100 náírà sì ni àwọn ni wọ́n kọ́ ní tọ́ọ̀dà fún ọgbọ̀njọ́ tó gbé ọgbà àjọ rẹ, àjọ lè yùn, àjọ lè yùn. Èésù iye tó ọba dá náà ló kù níwọ̀n ìgbà tó pẹ́ bá dá yípo yípo yípo. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àjọ àti èésù nù. Ọ̀wẹ́ sì ń bẹ o, aró ń bẹ nílẹ̀ Yorùbá, odidi ọ̀rọ̀ bòmíì túnú òyìn fara pẹ́, àmọ́ kì í ṣe ọ̀rọ̀ olówó délé yùn. Torí náà ó ká mọ ìyàtọ̀ láàrin àjọ àti èésú. Tí èèyàn 10, bóyá nílé iṣẹ́ ni o, ládùúgbò ní, nínú ilé ni o, níbi ìtajà ni o, tá a bá jọ ń da àjọ papọ̀, tẹ́nìkan wá ń kó, èmi kó lọ́sẹ̀ yìí, àbẹ́mi kó lónìí, ìwọ kó lọ́la, èmi kó lọ́sẹ̀, ìwọ kó lọ́sẹ̀ tí ń bàbí lóṣooṣù ni, èésù ni Yorùbá ń pè àjọ. Bóyá oníkóló tó ń dá pamọ́ sí, tó ń jowó sínú rẹ̀, àbí àwọn alájọ tí ń gba àjọ dójúlé ẹni o, àjọ lè yùn, àjọ nu. Torí náà má bá wọn pé èésù ní àjọ mọ́. Torí náà ìdí tá a fi gbé ètò Orísun kalẹ̀ ní bó ṣe nù ní abala àmọ̀dájú mọ̀ ń bọ̀. Ẹ wá kó àbọ̀ sí abala ìwádìí ìjìnlẹ̀ níbi tó ṣe yí pé ojúlówó ìtàn tó yàtọ̀ sí àlọ́, tó ṣe pé kìí ṣe àpọ́npa, tó kún fún ìwádìí ìjìnlẹ̀ ìní. Torí náà Khadijat, níbo la tiẹ̀ wá lọ́sẹ̀ tó lọ, òjò wọn ọmọ ìlú tá a ti ń bá ìtàn náà bọ̀.
Ọyá, ẹ jẹ́ ká kí wọn lálẹ́dí Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́dí Ọ̀yọ́. Ọyá, ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú bìsóòlù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ dá sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ni, kọ́ba aládé ó lè rí.
Ṣé àgbàgbé wípé ìtàn akọni pàtàkì kan nílẹ̀ Yorùbá ilé mọ́ bẹ̀rẹ̀, tó ṣe pé ọmọ ìlú Ọ̀yọ́ ni Ọ̀yọ́ láti bí akọni Lákanlẹ̀? Ṣé àgbàgbé pé apá kejì ni mo sọ lọ́sẹ̀ tó lọ?
Wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ tó wọ́n tó jà níbẹ̀.
Pẹ̀lú mo jẹ́ mọ̀ ìpínlẹ̀ Lákànlẹ̀ wà ó lára àwọn akọni tó fi ogun àgbáyé tí wọ́n fi fọ́ olúùlú Òwu, Òwu tó ṣe pé ọba Olówu ti jẹ káyìn.
Pa ọ̀pọ̀ kàkàndó Adéwìnbí ò sákẹ́kẹ́ Adéwìnbí ò kọ́.
Pẹ̀lú mo jẹ́ mọ̀ pé Singusi ó padà sí Ilé Ifẹ̀ o, ó sì fi àgọ́gúnlẹ̀ fún Mọ́yẹ̀ tàtú lè pè ní Mọ́yẹ̀ lóyè Okùn Adé tó sì jẹ́ baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́.
Pátá ìbẹ̀ẹ̀bẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin Ìjàyè òjẹ́ dúró de Lákànlú ọmọ Àjànílẹ̀.
Pẹ̀lú mo jẹ́ òye wáyé pé àwọn akọni yìí wọ́n àpà lọ sí orílẹ̀ Rẹ́mọ láti ran Rẹ́mọ lọ́wọ́, wọ́n sì bá Rẹ́mọ gba ọ̀pọ̀lọpọ̀ ìlú kò ní abẹ́ Àwùjalẹ̀.
Kọ̀ọ̀kan kínísí lọ́mọ eré tí ń fọlá yájú Ọ̀yọ́ ló ní káyìn ká sẹ́pá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́dí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ kòkòràlú fún àbámẹ́rin sí wọn ògbóhùn erin ni Ajísọlá ọmọ.
Pẹ̀lú àwọn akọni yóò tún sinmi, mo jóyè wá pé wọ́n mà tó fi ogun gba ọ̀pọ̀lọpọ̀ ìlú Ẹ̀gbá torí pé àwọn Ẹ̀gbá wà ní ìletò ìletò 53, àádọ́jọ ìlà ń pè ní 150, 53 tó ń ṣe 153 ní ìletò àwọn Ẹ̀gbá nígbà jọ̀hún.
Òkú ọmọ àtàkàjà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́dí Ọ̀yọ́.
Pẹ̀lú tá a bá gbàgbé jẹ́ náà wà létí pé lẹ́yìn ọjọ́ karùn-ún tí wọ́n ti jagun lọ, wọ́n ń padà bọ̀, wọ́n á rí i pé Ìbàdàn làwọn ọ̀sọ́ná sí. Wọ́n sì lọ pe àwọn akọni pé tó ẹjẹ́ aṣọ Ìbàdàn di àgọ́gun tó àpà wá di ilé tó sì di ìlú ńlá ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà.
Mo dúró ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí, àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀.
Tá a bá gbàgbé jẹ́ rán wa létí pé ìpìlẹ̀ Ìbàdàn, àwọn ẹ̀yà Ọ̀yọ́, Ifẹ̀, Ìjẹ̀bú àti Ẹ̀gbá, kódà àwọn Òwu ń bẹ nínú wọn, Rẹ́mọ ń bẹ nínú wọn, láwọn tó pilẹ̀ tí ń ṣe baba ńlá Ìbàdàn àkọ́kọ́. Tá a bá gbàgbé o, mo sọ fún wa pé Olúyẹdùn ń bẹ ńbẹ̀, ọmọ ìlú Ìlọrin.
Ọmọ akutọ yẹyẹ yẹyẹ sálejò. Ẹgbẹ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ má bolókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́mọ́. Èèyàn tí òbó bá kú ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bàkàbàkà nìkun àjìfà.
Ṣùgbọ́n Ìbàdàn ìgbà náà, Ìbàdàn tó le torí wípé ìjà àgbòrò ilé àrùn Ìbàdàn tí àgbàgbé pé wọ́n fi ìjà àgbòrò wọ́n fi lé Mẹ́yẹ̀ kúrò nìbàdàn torí ìyà tí ń jẹ àwọn Ọ̀yọ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wọ́n tún wá dárò yìí pé ṣé ẹ̀mí wọ́n sì gbé o, torí pé Mẹ́yẹ̀ ọmọ ọba ìdílé ọba ìnilọ́yọ̀ọ́ Okùn Adé ọmọ ọba ni, ẹ̀ẹ̀kejì alágbára ni tó sì gbajúmọ̀ ní gbogbo agbègbè náà tó bá lọ gbá ogun jọ. Wọ́n sì ránṣẹ́ ẹlẹ́bẹ̀ lọ bá Mọ́yẹ̀ tí Mọ́yẹ̀ sì kọ̀ pé ẹ máa múra lẹ̀ o, òun bọ̀ wá fi ogún pa Ìbàdàn rẹ̀ bó ṣe rí lọ́sẹ̀ tó lọ́nu.
Bàbá tìrì tolóko ètò ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ wọ́n ní bọ́mọdé bàbá kẹjẹun sí tìrì ní tìrì òkè ní kó tìrì kó mọ̀ wó mọ́ kó tọmọ rẹ̀ ní kúdẹ̀kù.
Yorùbá ló láṣà o, àgbàṣàgà ẹ jẹ́ ká forí lẹ̀ wá, orí àwù orí àdìdè jọ̀ìnjọ̀ìn, mẹ́wù ayọ̀wọ̀ ọwọ́ ìjọyà, ẹ jẹ́ ká forí ilẹ̀ bàbá wa.
Bàbá olómi ẹ̀rọ. Bàbá olómi ẹ̀rọ lẹni tọ́lọ́hún lò lọ́wọ́ o láti wá ṣe ìwòsàn fọ́mọ aráyé.
Ayayaya, ẹni tá ń retí ti dé o. Àlùjẹ̀nu èèyàn tí rìn nínú afẹ́fẹ́ adáná togun tó gbóná girigiri dagun labi tó bọ̀rọ̀ alẹ̀ tí ó bẹ̀rù tà. Bàbá olómi ẹ̀rọ káàbọ̀ sílùú Ìlọrin. Bàbá olómi ẹ̀rọ ti dé pẹ̀lú agbára àwọn bàbá ńlá wa tó fi ń ṣèwòsàn fún onírúurú àwọn àìsàn pẹ̀lú òótọ́ ọ̀nù ọmọlúwàbí àtà ìlú jìbìtì tó fi ń gba yìí káàkiri ayé. Irú àìsàn wo ló dá ọkúnlẹ̀ kí ni ìṣòro tiẹ̀ tó ti gbé kiri tí mo rí ọ̀nà àbáyọ sí? Iná ju lẹ́nu ẹ̀lẹ́tíríkì ní bàbá àtùpà. Yọjú sí bàbá olómi ẹ̀rọ ní dojúkojú Government Day Secondary School. Òpópónà tó lọ sí Ẹgbẹ̀jìlá Airport nílùú Ìlọrin. Ẹgbẹ́ bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08062448080 tàbí 08060902029. Bàbá olómi ẹ̀rọ àgbà òní tẹ́lẹ̀ orílẹ̀ o.
Tó bó ṣe nínú ẹ̀kàn sí bàbá olómi ẹ̀rọ ní àdójúkọ Government Day School ní ìyànà Ẹgbẹ̀jìlá ní Airport Road. Ẹ sì lè pè wọ́n sórí òǹkà ẹ̀rọ wọn o bí a ṣe pè lẹ́ẹ̀kan tẹ́ gbọ́ 08062448080. Ìwà fẹ́ ká máa de ìtàn tí mò ń bá bọ̀, ìtàn akọni Lákanlẹ̀, ká wo ipa tí Lákanlẹ̀ kọ́ torí gbogbo àsìkò tá à ń sọ yìí. Ní ìgbà náà lóòótọ́ nínú àwọn ẹ̀yà tó jẹ́ Ọ̀yọ́ tààràtààrà, Olúyẹdùn ni àgbà wọn tó sì jẹ́ akọni ọmọ akínni torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ló bí. Àmọ́ Lákanlẹ̀ ọ̀yà akin púpọ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀, gbogbo wọn bu ọ̀wọ̀ fún Olúyẹdùn. Àkọ́kọ́ ni wípé ọmọ alágbára ni, bàbá rẹ̀ sì ló kọ, òun náà sì ní àwọn ọmọ ogun, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá wọ́n bá Olúyẹdùn wá sí Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ tó pàdé lójú ọ̀nà nígbà tí ń lọ sí àgọ́ ogun Òwu, gbogbo wọn darapọ̀ mọ́. Àmọ́ Mọ́yẹ̀ ó wá jẹ́ ẹnìkan tó ṣe wípé ọmọ ọlá ni tààràtààrà, àmọ́ àlébù tí Mọ́yẹ̀ lóyè Okùn Adé ní ni wípé kò máa kóso òlú. Ìbàdàn ìgbàyè Mọ́yẹ̀ burú púpọ̀. Ìbàdàn burúkú ni Ìbàdàn ìgbà náà ní Ìbàdàn Mọ́yẹ̀. Òṣùpá ò gbọ́dọ̀ làbáni lóde. Tóṣùpá bá làbáni lóde, olùtọ̀ ń di ẹni àwátì. Tó o bá wà nínú ilé, ọmọ gbọ́ níta, ẹgbà mi ó, wọ́n mú mi lọ o. Kàkà káwọn tó wà nínú ilé kọ́ pariwo yí pé ẹ má mú o, àbí kí wọ́n jáde, ìta ìmọ̀ ń gbọ́ lẹ́nu wọn ni yí pé máa bá wọn lọ. Kẹ́ ẹ wo bí ìlú ṣe rí nígbà náà. Èyí nǹkan àwọn àgbòpin náà sọ fún wa yìí pé àwọn gbọ́mọgbọ́mọ, àwọn ajínigbé, èyí tẹ̀ ń ṣe náà, ẹ jẹ́ lọ jáwọ́, ẹ lọ jáwọ́ ń bí iṣẹ́ bú. Ọlọ́run wò ṣe ẹ̀dá wùwà fọmọ ádámọ̀. Wọ́n jí Mọ́yẹ̀ gan gbé lọ́jọ́ kan, odidi baálẹ̀ ó jáde ọ̀pá kájà, wọ́n bá gbé ẹ̀ tó jí Mọ́yẹ̀ gbé wá kó wọn débi tí ń kó yẹn sí pé kó wọn máa gbé iná wojú àwọn ẹrú tó ń kó, ìtọ́bájọ́kùnrin àbọ̀mí tó bá jẹ́ gìrìpá. Bó ṣe gbé iná báyìí lọ́ba rí Mọ́yẹ̀, ẹ̀rú ti bà á, jìnnìjìnnì kú mu tọ́dọ̀ baálẹ̀ baálẹ̀ sàlù mi mọ̀pẹ́ yìí ni baálẹ̀ Mọ́yẹ̀. Kábàá lè mọ bíbàdàn ìgbà náà ṣe burú tó. Mọ́yẹ̀ ò gbé ọ́tẹ̀lé lọ wípé olè tó gbé kàkà kí níbo ni ó ti fọ́n. Káwọn bíbàdàn Mọ́yẹ̀ ṣe rí o. Pẹ̀lú nígbọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀, wọ́n bẹ Mọ́yẹ̀ títí pé bàbá ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Mọ́yẹ̀ lóhùn ọ̀gbà. Báyìí ni Mọ́yẹ̀ ló ṣe lọ bá Olúrọ̀kò tí ń ṣe ọba Ẹrùnmu. Ó ti ọ̀dọ̀ Olúwọlé Ìdómọpa, ọba Ìdómọpa, ó gbà lọ sọ́dọ̀ Olúrọ̀kò. Ẹrùnmu ńgbà náà ó ń jẹ́ ara ìlú Òwu. Ẹ wá máa wo nǹkan o. Ọba Olówu tí a fi ogun fọ́ọ̀lù rẹ̀ sẹ́yìn sẹ́yìn lẹ́yìn ọ̀pọ̀ ọdún, ibẹ̀ ló náà sì wà tó sá sí. Láti bẹ̀ wọ́n wá ṣe ń múra yí pé Ìbàdàn yìí àwọn ọba kanlẹ̀ fún odidi ọdún kan. Wọ́n wá àtìlẹ́yìn Ìkirè, Ìpẹ́tùmọ́dù, Gbọ̀ngán, Apòmàtàwọn ìlú míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá yípo Ìbàdàn, wọ́n wá ń jẹ oko Ìbàdàn. Àwọn àgbẹ̀ tó bá lọ dáko lẹ́yìn odi Ìbàdàn, wọ́n ń jí wọ́n ń gbé. Débi pé wọ́n wá ń ṣe léyìí tí ń yípo ọdún kan yí pé nígbà tí ó bá fi di àsìkò ẹ̀rùn, àwọn ò lè kọ́kọ́ fi ìyàn kébi ọ̀pá wọn láti fi dín agbára wọn kù. Gbogbo ọ̀nà Ìkirè tó ń jẹ́ máa ń gbà wá, wọ́n ṣébẹ̀ pa, wọ́n tún wà ràn lọ́wọ́ Ìkirè kábàá lè wò ó. Ṣùgbọ́n mo wá ṣe ìwádìí ìjìnlẹ̀ pé kí ló dé? Ìlú ilẹ̀ ní baálẹ̀ Mọ́yẹ̀ gbé, òun náà ló sì kó wọn wá síbẹ̀ láti ìdí ògògùn. Ìbàdàn tòní gangan kìí ṣe Ìbàdàn Lágelú, Ìbàdàn Mọ́yẹ̀ ni. Ẹ wá jẹ́ kẹ́kọ̀ọ́, Ọlọ́run mọ̀ sí wá ní ẹ̀gà kọ́lé, ẹ̀gà fẹnu ẹ̀ tú. Gẹ́gẹ́ bí ìwádìí, a rí pé ńgbà mo bẹ̀rẹ̀ mọ́ yànnà ní àwọn ìwé bíi mẹ́fà kan nínú àwọn ìwé, gbogbo àwọn ìwé ìkòsẹ́ni tó bù kéré jù pé ọdún tí Mọ́yẹ̀ lò lórí baálẹ̀ Ìbàdàn ìní ọdún 10. Àmọ́ àgbà òǹkọ̀wé kan tó wá ń bẹ, Olúbùnmi Oyèbíyì, tí ń ṣe àrọ́mọdọ́mọ ọba Dàda Ọ̀pádèrè Ìbàdàn. Ó ní pé láàrin ọdún 1810 sí 1831 ìní Mọ́yẹ̀ fi jẹ, 1810 sí 1831, a jẹ́ pé ọdún 21 ni Mọ́yẹ̀ lò lórí ìtẹ́. Ìlú téèyàn gbé fún odidi ọdún 21, tó ṣe pé òun náà sì ní baálẹ̀ tó jó lórí ibẹ̀, sótó dáa ká wá ro aburú rò. Ìwọ náà tó bá ń gbèlú Ìlọrin, tó o ti dàgbà lọrin, àbí wọ́n bí ọ sí Ìlọrin, àbọ̀ jálejò tó ń gbé tó o sì ń ro aburú rò lọrin, ó kù ọ́, ó kù Ọlọ́run. Pẹ̀lú mojóye wa náà yìí pé Mọ́yẹ̀ tún wá àtìlẹ́yìn àwọn Ẹ̀gbá, Dégẹ̀sìn àti Ọ̀gíní, wọ́n sì parapọ̀ nígbà ó yá tó tó àsìkò ẹ̀rùn. Báyìí ni Mọ́yẹ̀ ṣe kó ogun ńlá dìde tó sì kó lọ sí Ìdòmọ̀pa lọ́dọ̀ Olúwọlé níbi tí ogun ńlá míì wà tó wá ń jẹ́ ọ̀nà gúúsù Ìbàdàn. Báyìí ni wọ́n ṣe gbé ogun ńlá dìde tí wọ́n sì bẹ̀rẹ̀ ìjà. Báyìí ni ogun tá a pè ní ogun Gbanámú ṣe bẹ̀rẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń jà tí Ìbàdàn súnmọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń lé Ìbàdàn sẹ́yìn. Ogun Mọ́yẹ̀ ó ń padà.
Lákànlẹ̀ ló lé ogun Ìbàdàn. Àwọn èèyàn ní pé àgọ́ ogun ni wọ́n fi Olúyẹdùn sí gẹ́gẹ́ bí àgbà pé kó dáàbò bò kógun ọmọ gba ẹ̀yìn wọlé. Báyìí wọ́n ṣe ń lé Ìbàdàn sẹ́yìn. Nígbà wá di pé wọ́n lé Ìbàdàn tí ò ju bí ìdajì ibùsọ̀ sí ìgboro Ìbàdàn lọ. Ó wá di pé kí la fẹ́ ṣe, apá kan ní ibùsọ̀ kan ni tàbá sì wo ibi tẹ́ ti jagun gbanámù mọ́ bọ̀ wá yànnàná rẹ̀ fún wa. Á rí i pé láàrin ìdajì ibùsọ̀ sí ibùsọ̀ kan náà ni síbi tí ó di Ìbàdàn wà ńgbà náà. Àwọn obìnrin wọ́n ti wá ń kó ọmọ sínú apẹ̀rẹ̀, wọ́n ń kó ọmọ sájáde kúrò nìbàdàn. Ó di ìlú Ìjàyè, ó di ọ̀nà ìlú Ọ̀yọ́. Nígbà ó ya àwọn apẹnìkan ní Délé Solú, òun náà lọ́wọ́ àpà wá lọ tó òjé tẹ̀. Ó sì ní àárẹ̀ àgòrò Ìbàdàn àkọ́kọ́, àmọ́ kì í jẹ́ àárẹ̀ àgòrò ńgbà náà. Ó wá lọ bá ìbò Olúyọ̀lé. Olúyọ̀lé ránṣẹ́ sí ọ̀rẹ́ rẹ̀ baálẹ̀ Ìjàyè Kúrúnmí kó wá gbà wá. Báyìí ni Ìbàdàn ṣe ránṣẹ́ lọ sí Ìjàyè lọ́dọ̀ Kúrúnmí. Òun náà tí ìdí Kakanfò ńgbà náà, Olúyọ̀lé náà tí ìdí Basọ̀nkè tí ìdí ba. Nígbà tí Kúrúnmí gbọ́ iṣẹ́ tí Ìbàdàn wá rán, wọ́n wá fi ètè ogun kún. Apá kan ní bẹ́ẹ̀ gan ló sì ṣe rí lóòótọ́ pé Kúrúnmí, ogun tí ń bá Ìbàdàn jà o, ogun Òwu, ogun Ìjẹ̀bú, ogun Ẹ̀gbá, ogun Ifẹ̀. So o sì mọ̀ pé ìlú tí wọn náà wà, ọwọ́ àwọn Ìjàyè ló ti gbà. Àwọn Kúkúdì Ìjàyè, ìlú yẹn ń jẹ́ Ìjàyè Kúkúdì tẹ́lẹ̀, àwọn náà ti wà lẹ́gbàá rí ní Abẹ́òkúta dòní. Tó wọ́n ní táwọn bá ti kó Ìbàdàn tán, àwọn ń bọ̀ wá léwọ́ náà kú òǹbí tó wà pé gbogbo òbí tí ń bẹ́ẹ̀ lu àwọn bàbá àwọn wọ́n gbé Ìbàdàn onílẹ̀ òbí tó bá ń pè Ìbàdàn ní Ìbàdàn onílẹ̀ òbí níjọ́, àwọn Ẹ̀gbá ni wọ́n gbé àwọn òbí ìgbà náà. Nígbà tí Kúrúnmí gbọ́, ó dìde. Ọjọ́ náà wá jẹ́ ọjọ́ Ẹtì tá à ń pè lọ́jọ́ Jímọ̀. Kúrúnmí ní ogun tí ọba kani mọ́lẹ̀ àlọ́ pàdé ẹ̀ ń ta ni. Bí Kúrúnmí ṣe gbéra ní o, ó wọ Ìbàdàn o. Kúrúnmí wọ Ìbàdàn pẹ̀lú ogun ńlá. Inú Ìbàdàn dùn, wọ́n fò fáyọ̀. Bí Kúrúnmí ṣe ń bọ̀ ló ń pe ogun àwọn èèyàn pé ẹ dìde o, ogun ńlá yá. Nígbà Kúrúnmí dé, ó kí àwọn akọni, ó lọ bá Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá pé ó kú o, mo gbúròó rẹ̀. Lákàlẹ̀ fakọyọ, Olúyọ̀lé fakọyọ lójú ogun, Adélakùn ńkọ́, gbogbo àwọn akọni ńkọ́, ẹ kú iṣẹ́, mo mọ̀ pé ẹ lè dájà. Ẹ wo ẹ wo ẹ wo ìlànà báwọn ológun ṣe ń ṣe kóríyá fúnra wọn lójú ogun. Mo mọ̀ pé ẹ lè dájà, àmọ́ ibi tó kù sí iná ẹ̀lẹ́fẹ́ ká wá ràn yín lọ́wọ́. Tó Olúyẹdùn bò láti fẹ́ ṣe. Olúyẹdùn ní ọjọ́ òní ọjọ́ Ẹtì ní àlejò jagun lónìí torí pé ogun ọ̀dà lọ́jọ́ Ẹtì. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá, èèwọ̀ ni kéèyàn jagun ní ọjọ́ Ẹtì. Inú bí Kúrúnmí, baálẹ̀ Kúrúnmí ní pé gbàmọ́ ń bọ̀ yìí wá ṣeré méjì náà lọ yẹ ẹ̀sọ́ ẹ̀sọ́ jagun kúsógun, ẹ̀sọ́ jagun légun. Ẹ̀yin ọjọ́ wọ̀nyí, ọjọ́ wo lẹ gbóúnjẹ lẹ̀ tẹ́ ẹ̀ jẹ? Ẹ̀ sọ pé oúnjẹ ọ̀dá jíjẹ lọ́jọ́ Ẹtì, àmógun ni ọ̀dá. Kúrúnmí wá ní ọ̀dà Olúyẹdùn tó ọ̀bá mọ̀jẹ̀ ńlá yẹ o bàbá, torí pé Olúyẹdùn ó ju Kúrúnmí lọ dáadáa bàbá. Gbọ́dọ̀ bá ti dójú ogun, jagunjagun gbọ́dọ̀ sọ̀rọ̀, bá ti ta mọ́rọ̀ ogun gbọ́dọ̀ sọ̀rọ̀ bí akọni ni. Tó ọ̀bá mọ̀ Olúyẹdùn, ogun tí ọ̀dà lọ́jọ́ Ẹtì kìí ṣe bí ẹni tó fẹ́ jà fún ẹ̀mí rẹ̀ àti ìdábòbò ìlú rẹ̀ fún ẹni tó bá fẹ́ yán èèyàn jẹ ni. Ẹ jẹ́ lọ ṣẹ́gun lónìí. Ìjẹ́ wọ́n ṣẹ́gun àbí wọn ò ní ṣẹ́gun? Ṣé wọ́n jà bí wọn ò ní jà? Mọ̀ ń bọ̀.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye. Lọ́dọ̀ Àjàràtù Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè jábútẹ́ kílẹ̀ ń lọ ìdẹ̀ lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́ kákárí bọnú òwà tánà ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe túnú? Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílo rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Àjàràtù Adébísí Ọlọ́sùn ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Àjàràtù Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí ní ìyànà alágbẹ̀dẹ, gáràjì Ọ̀fà, ilé bàbá Ọ̀fà, àti ní Arárọ̀mí phase 2, Àjàdí Ọlọ́mọdá village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí sórí 09025029362 àti 08032714011. Àjàràtù Adébísí, àlàfúnfún gbòòrò nítọ̀sùn.
Tó bó ṣe nínú alẹ́ kàn sí Ajaratu Adébísí Fọláṣadé Onífádé ní ìyànà alágbẹ̀dẹ, ilé bàbá Ọ̀fà ní gáràjì Ọ̀fà. Ẹ wá lè pè wọ́n sórí òǹkà ẹ̀rọ yìí o: 09025029362. Bó ṣe rí nù, ẹ kàn sí Ajaratu Adébísí. Nígbà tó rí bẹ́ẹ̀, ààrẹ Kúrúnmí ní ìlọ́yà o, tẹ́lá pé wàá lógun jà Ṣé kí n padà sí Jàyè àbíkẹ́mi nìkan lọ dájagun? Báyìí ni wọ́n ṣe gbà sí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lẹ́nu, àmọ́ kéde Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà náà, àmọ́ tí ń fi yé wọn wípé akọni ńlá kan lòun tóun ó sì fi ìtàn balẹ̀. A rí pé mo ti sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí o, tí mo fi odidi ọ̀sẹ̀ 12 àbí 13 kọ́ ni mo fi sọ ńgbà náà. Pẹ̀lú gan tẹ bá lọ sórí YouTube ìtàn Yorùbá, ìwọ sáà ti lọ tẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí sí orí YouTube. Tó bá ti tẹ ìtàn Ààrẹ Kúrúnmí sórí YouTube, yóò máa gbé wá fún ọ, ẹ lè rí nbẹ gbogbo nǹkan tá a ti ṣe ní Sobi FM náà ni ẹ bá mẹ́tẹ̀ẹ̀tẹ̀ láwòrán Sobi FM níbẹ̀. Báyìí ni wọ́n ṣe gbéra tí wọ́n sì lọ sí ojú ogun. Ogun ilé agbára apogun náà ní ogun Gbanámú, torí pé àwọn Ìjẹ̀bú kó wọ́n kó ìbọn púpọ̀ wá, àdá àti idà ní bẹ lọ́wọ́ àwọn Kúrúnmí àtogun Ìbàdàn. Tí wọ́n bá wá sáré sí ẹni tó gbé ìbọn lọ́wọ́ pẹ̀lú ìbọn tí ń yìn, wọ́n gbámú, wọ́n sì gbàdá lé ní la fi pé wọ́n ń gbá iná ẹnu ìbọn mú, la fi pé ogun náà ní ogun Gbanámú. Ìjà ilé agbára àwọn ogun mọ́yẹ̀ pọ̀, ṣùgbọ́n agbára ogun Lákanlẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èrò tí Kúrúnmí kó wá tó ju tiwọn lọ, wọ́n ṣẹ́gun o. Ogun fọ́ eré ẹlórí yóò dilé. Ọwọ́ ba Ọ̀gíní tó wá láti Ẹ̀gbá, ọwọ́ sì bá Adégẹṣin. Wọ́n mú Mọ́yẹ̀, baálẹ̀ Mọ́yẹ̀ Okùn Adé, wọ́n mú láàyè. Wọ́n pa Ọ̀gíní, wọ́n pa Adégẹṣin. Ọwọ́ àwọn ọmọ ogun Kúrúnmí ni wọ́n bọ́ sí. Nígbà wá di pé wọ́n mú Mọ́yẹ̀ Okùn Adé, ọwọ́ àti fura pé wọ́n pa òun náà, ọwọ́ apariwo, ẹ̀yin mọ̀jẹ̀sí, ẹ má dàsẹ̀, ẹ mójú mi kan àwọn àgbààgbà, ẹ jẹ́ ìfojú kan Lákanlẹ̀. Gẹ́gẹ́ bí tí mo gbé lẹ́nu àwọn àgbàlagbà, wọ́n ní èèwọ̀ ni kí wọ́n fẹ́ pa olórí ogun kan, kí akẹgbẹ́ rẹ̀ lójú ogun wá sọ yí pé ọyẹ ẹ lọ pa wọ́n, tó bá fi lè dúró tó sì sọ bẹ́ẹ̀, irú ikú tó pa olórí ogun náà ní ọ̀pá òun náà ní èyí tí ò jìnnà. Wọ́n ní bóyá ló lè lo òṣùpá 3 tí ó fi tó náà fi tẹ́rí gbà sọ. Ńgbò rí bẹ́ẹ̀, gbogbo wọn wá sọ yí pé ẹ má jò ó rójú mi. Gbogbo àwọn àgbààgbà tí bí ṣe ń dákọ wọn, Olúyọ̀lé dà, ẹ má jò ó rójú mi. Olúyẹdùn dà, ẹ má jò ó rójú mi. Kìnní dà, Kúrúnmí dà, ẹ má jò ó rójú mi. Ó ti yé àwọn ọmọ ogun yí pé kọ́ wọn lọ panu. Báyìí ni wọ́n ṣe pa Mọ́yẹ̀. Ọwọ́ ọ̀pẹ́ rẹ̀ ọmọ ogun lásán lásán lọ bọ́ sí tẹ́sí ṣekú pa Mọ́yẹ̀. Nígbà àwọn pa Mọ́yẹ̀ tán, Ìbàdàn wá wò yí pé sí káwọn padà sí Ìbàdàn ni àwọn akọni Ìbàdàn tẹ́ ti fẹ́ sá lọ tẹ́lẹ̀ lu o, àbí káwọn tó máa tẹ̀síwájú láti jà tá ni Ìbàdàn wá tó wá fẹ́ bájà. Wọ́n wá rántí pé ìlú Ẹ̀rùnmu ilé ń ṣe àtìlẹ́yìn ńlá tó ń ṣe é fún Mọ́yẹ̀, ibẹ̀ ló ti kó ọmọ ogun jọ. Báyìí ilé wọn ṣe gbé ogun. Ká máa wo nǹkan Mọ́yẹ̀ lọ́lọ́ yìí o. Ẹ wá wo Ẹ̀rùnmu tó yẹ kó jókòó jẹ́, àtolúrọ̀kò tí ń ṣe ọba wọn àti ọba Olówu tó ti pẹ́ ti fi ogun fọ́ọ̀lù rẹ̀. Báyìí ni Ìbàdàn ṣe gbéra tí wọ́n sì gbé ogun ńlá, wọ́n gbé lọ sí ìlú Ẹ̀rùnmu. Àmọ́ ìlú Ẹ̀rùnmu ìníjọ̀hún ìlú ńlá ni, ó sì ní odi tiẹ̀ lọ́tọ̀, odi ńlá, ogun ọ̀kan lè ṣàyẹ̀dẹ̀ wọ̀ ọ́. Báyìí ni àwọn Ìbàdàn ṣe wá fi ìpè káàkiri sí gbogbo ogun, gbogbo Ọ̀yọ́ tí ń bẹ ní Ẹdẹ, Ìwó àti gbogbo èmi ní Èjìgbò ní gbogbo àwọn bí Òṣogbo ní gbogbo àwọn ìlú tó ń bẹ lágbègbè náà pé tó ẹ wá kún wa lọ́wọ́ o. Wọ́n sì yí Ẹ̀rùnmu po pé nígbà tá a bá jẹ́ ilé jáde lọ oko yín, tá à ń fi gbogbo oko yín jẹ, tá èèyàn sọ̀kọ̀ fún yín. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ogun, ó bẹ̀rẹ̀ sí ní rẹ Ẹ̀rùnmu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìní wọ́n ń ṣubú láàrin ìlú tí ń dágbére fáyé. Sógun ò rí bí iyán, ogun ò rí bí ọkà, ọlọ́mọjà arógun nílẹ̀ yìí, ó di gbóréréré. Ọlọ́run ní já rógun nílùú Ìlọrin, àní rógun nílẹ̀ Yorùbá, àní rógun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gbogbo ibi tí wọ́n ti ń lùlù ogun, tí wọ́n ti ń dáná ogun, Ọlọ́run bá wa pẹ̀tù sí wọn lọ́kàn. Káná ti pọ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wàá mọ́ sọ́ọ̀. Gbogbo agbègbè yìí mo gbé bẹ̀ rí dáadáa, ìfẹ́ la fi ń bára wa ṣe. Nígbà tẹ́mi wà ní ìpínlẹ̀ Jọ́ọ̀sì, láti ibi tí mo ti máa lọ léèwé tá a fẹsẹ̀ rìn nínú oko nínú igbó, ó tó bí ìdé ọjà tó pé ọmọdé àsìmọ̀pọ̀ jìnnà ńgbà náà tá a máa lọ kí lọ́ wá dé káfífẹ́ ṣe. Tá a bá ti rántí pé ìkan náà ń gbogbo wa, ẹ̀yà kan náà ń gbogbo wa, ibì kan náà láti jọ wá. Ọ̀dà bí èdè ọ̀bá pawápọ̀, orílẹ̀-èdè pawápọ̀, orílẹ̀-èdè ọ̀bá pawápọ̀, àwọ̀ pawápọ̀, báwọ̀ ọ̀bá dẹ̀ pawápọ̀, ẹ̀jẹ̀ kan náà ní gbogbo wa jọ ní lára. Ká rántí pé kan náà ní gbogbo wa. Báyìí ni o, báyìí ni nǹkan ṣe rí ní ìlú Ẹ̀rùnmu. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí gbogbo àwọn ọmọ ogun àtàràlú fẹ́ẹ́ kú tán, Ìbàdàn gbé ogun ńlá wọ Ẹ̀rùnmu. Báyìí ni wọ́n ṣe wọ Ẹ̀rùnmu.
Ọwọ́ babalẹ̀ ọba Olúwọlé Ìdómọpa, ọwọ́ sì bá Olúròkò ọbẹ̀ Ẹ̀rùnmu. Wọ́n pa àwọn méjèèjì. Ọwọ́ wa ba ọba ńlá kan tó ṣe yí pé ọ̀rọ̀ rẹ̀ wá di ápọn síbàdàn lọ́rùn. Iná ẹ̀ ní ọba Olówu. Ọba Olówu sì ní ọba ńlá ni, ọba aládé ni. Èèwọ̀ ìlú sì jẹ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pọba aládé. Ẹ̀ wá máa wo nǹkan bẹ́ẹ̀, wọn ò sì lè dálẹ̀ torí pé wọ́n rí i pé wíwà láyé rẹ̀ ló fi ṣe àtìlẹ́yìn ńlá fún Mọ́yẹ̀ fún odidi ọdún kan tó fi fogun yí Ìbàdàn po. Irú táwọn náà pa wá lọ ṣe fún Ẹrùnmu. Ìmọ̀ máa ń sọ o, tó o bá ń gbẹ́ kòtò má gbẹ̀jì o, kó má ṣe pé wọ́n náà lọ́pàpà wá já bẹ́ẹ̀. Ète tí Mọ́yẹ̀ àtàwọn ará Ẹrùnmu tí wọ́n lò fún Ìbàdàn, Ìbàdàn náà wọ́n gbà wá fi fọjà jẹ wọ́n. Ètò tí ò jẹ Ìbàdàn àmọ́ ó ṣe ìpalára torí pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ni wọ́n jí gbé. Ìdí nìyí tí wọ́n fi fi ìbínú lọ gbé ogun lọ sẹ́rùnmu lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ́gun Mọ́yẹ̀ Okùn Adé tán lógun Gbanámú. Ibi tá a sì ti jẹ ogun Gbanámú, gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀, wọ́n ń pè bẹ̀ ní àárín Podó sí Ìdí Èṣù. Ibẹ̀ ní ọgbà àdúgbò Mọ̀lété Mọ̀lété lónìí. Kódà iléèwé gíga kan bẹ́ẹ̀ ńgbà wọ́n ń kọ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ eegun òkú àwọn tó jagun ni wọ́n rí ńgbà náà kó tó di pé ilé pọ̀ ní gbogbo ibẹ̀. Tẹ́ bá ti débi tá à ń pè ní Mọ̀lété nìbàdàn lónìí, ibi tá a ti ja ogun tá à ń pè ní ogun Gbanámúnú. Tó bó la ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ ọba Olówu sí Ìbàdàn, wá rí wípé àwọn ò lè pa, àwọn ò lè dálẹ̀. Wọ́n wá lo ète torí pé èèwọ̀ èèwọ̀ ní fẹ́nikẹ́ni láti pa ọba tó wá jẹ́ ojúlówó ọba aládé tó sì pé adé ìṣẹ̀ǹbáyé, adé Oòduà ní ń bẹ lórí rẹ̀. Wọ́n wá ní ọ̀dà o, àwọn fi ẹ̀ṣọ́, àwọn fi àwọn ọmọ ogun sí kí wọ́n kọ́ lọ fi ẹ̀yìn tì sí Ilé Ifẹ̀ kó padà sórí ìrun rẹ̀. Wọ́n wá ti pe àwọn ẹrú méjì nú àwọn ẹrú rẹ̀ yìí pé tẹ́ ẹ bá ti dé etí odò Ọ̀ṣun, ẹ rọ̀bọ̀ bò ó. Tẹ́ bá ti wá rọ̀bọ̀ bò tán, á dá yín lọ́lá, á kó nǹkan fún yín kẹ́ ẹ máa lọ. Báyìí ni wọ́n ṣe ń sin ọba Olówu tí wọ́n ń sìn lọ. Sẹ́rí Ẹ̀rùnmú tí mò ń sọ ohun, ó ti wá dàrú orílẹ̀ Ìbàdàn lónìí. Téèyàn bá dé Ìbàdàn, ibi tá à ń pè ní Ìwó Road, tá a bá ń lọ sí ọ̀nà Ìwó, tá a ń lọ sí Ìwó, tá a bá ti kọjá Lálùpọ̀n, a máa lọ sí Ẹ̀rùnmú. Ibẹ̀ ni ìlú Ẹ̀rùnmú ń wà. Àmọ́ àwọn ọmọ bíbí àwọn ará àwọn akọni Ìbàdàn wọ́n tún bẹ̀tẹ̀, kìí ṣàwọn Òwú mọ́, kìí ṣàwọn Òwú mọ́. Ọ̀rọ̀ tí ò rújú ni. Ibẹ̀ ni ìlú Ẹ̀rùnmú wà. Àmọ́ ìlú ńlá ni ó ṣe pé ọba aládé sì lọ́ba wọn nígbà ayé ìjọ, àmọ́ ọba onípò kejì ni, kìí ṣe onípò kíní, gẹ́gẹ́ bí àwọn Aláàfin Ọ̀yọ́, àwọn Olówu, àwọn bàbá mi Ọ̀rọ̀gún Léèlà, àwọn Olúfọ́n, àwọn bàbá ń bà láwọn aláwọn àwọn ọba tá a ní o. Ìpele mẹ́ta la pé àwọn ọba sí ní jọ̀ǹjọ̀ǹ nígbà bá wa fẹ́ sọ àlàyé rẹ̀ fún wa. Nígbà wọ́n dé etí odò Ọ̀ṣun lóòótọ́ torí àsìkò, nígbà wọ́n ṣẹ́jú sí àwọn ẹrú, wọ́n bá gbé ìbọn, wọ́n rọlù ọba Olówu. Nígbà tí ọba Olówu dágbére fún ayé, àwọn ọmọ ogun Ìbàdàn tí wọ́n tẹ̀lé wọn bá pariwo, ẹ̀yin ẹrú ẹ̀ ti pọ̀gá yín, ẹ polówó yín, ìwà abúlé mọ̀ wí. Báyìí ni wọ́n ṣe mú kùmọ̀ tí wọ́n lù wọ́n pa. Wọ́n ò fi ìbọn pa wọ́n torí ẹ ń bá pa ọba, wọ́n gbọ́dọ̀ ṣekú pa nípa ìpa oró, kódà kẹ́jẹ́ rẹ̀ ọba àlè kúrò lọ́rùn wọn. Nígbà wọ́n ṣe bẹ́ẹ̀ tán, wọ́n wá mú odò Ọ̀ṣun, apá kan ní odò Àṣejìrẹ́ náà ni. Nígbà wọ́n mú odò Ọ̀ṣun, wọ́n wá dá. Nígbà wọ́n dá, wọ́n wá gbẹ́, wọ́n gbẹ́ ibojì ńlá sí àárín gbogbo odò Ọ̀ṣun. Nígbà wọ́n gbẹ́ tán, wọ́n gbé ọba Olówu, wọ́n gbé bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìṣúra. Wọ́n wá mú àwọn ẹrú méjèèjì, wọ́n gbé tì lẹ́gbẹ̀ẹ́, wọ́n wá da ìpẹ̀ bò ó, wọ́n ẹsẹ̀ wá ya omi pípẹ́ kómi ọmọ lọ lórí ẹ̀. Báyìí ni wọ́n ṣe sin ọba Olówu tó jẹ kẹ́yìn. Ìdínú táwọn kan wá máa ń pa àlọ́ yìí pé ọ̀wọ́lẹ̀ ni. Ìdínú táwọn tí wọn mọ̀ tán tí wọ́n fi sọ torí pé ẹjọ́ kọ́kọ́ ìwé ìtàn Ìbàdàn, IB Akínyẹlé, kó náà tọ́pàá di ọba Ìbàdàn, ó sọ nǹkan Ìbàdàn àti Olówu àlọ́ lèyún, àlọ́ lèyún, kò rí, kò sí ẹ̀rí kankan fún àlọ́ pátápátá gbáà yé ni àlọ́ ni. Kò sí pé nígbà Olówu wa ń lọ sógun, ó wá dé etí odò ọba àbó odò Ọ̀ṣun ni, odò wa kún, ó wá ṣàdégbé tó ń bá ti ibì kan bọ̀, wọ́n wà ń tẹ̀ wá yànnà náà lọ́hùn lódìdí ọjọ́ mi mọ̀ ń bọ̀. Torí pé mi a máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ká gbé sínú làákàyè.
Tẹ́ ń bá ní lágbájá ń bọ̀ jagun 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 ó wọlẹ̀, ẹnìkan ẹnìkan kèé wọlẹ̀. Wọ́n máa fi pa àwọn alágbára. Tẹ́ bá dé ìlú Ẹdẹ, wọ́n máa fi pa àwọn alágbára lé ni. Wọ́n mọ̀ níbi tí kinní kan wọlẹ̀ sí ni, ibi tí kinní kan wọlẹ̀ sí ni. Tẹ́ bá wá bí wọ́n dáadáa, wọ́n ò jẹ́ pé ibi tá a sin wọ́n sínú. Wọ́n èé sọ pé alágbára kú, wọ́n á níbi tí wọ́n wọlé. Tí wọ́n bá sì fẹ́ fojú orí àwọn ọba hàn wá, wọ́n á níbi tó wọlé sínú. Tí wọ́n bá ní ọba wọ àjà, ní tá à ń pè ní àjà nílẹ̀ Yorùbá ní abẹ́ òrùlé sílì ìlà ń pè. Ṣé ibẹ̀ ni ọba sá sí? Ìtẹ́ ń sọ ni pé àjà láyé àjà lọ́run. Wọ́n èé sọ pé ọba kú, wọ́n lọ́ba wọ àjà. Wọ́n èé sọ pé alágbára kú, wọ́n làlágbára wọlé. Bí ẹ ṣe máa ń wí nígbà àjọ ọ̀nù. Ètí ọ̀wá yàwọn èèyàn torí pé jagunjagun akọni ńlá ìní Olówu á rí pé tó bẹ̀rẹ̀ rẹ̀ náà ni pé ó fogun tún ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀ Ifẹ̀ nígbà tí ọba Adégún Olúkòyí àti Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjì Ògbómọ̀ṣọ́ ránṣẹ́ lọ bá pé kó dáàbò bo àwọn ìlú Òwu, àwọn ìlú Ọ̀yọ́ lọ́wọ́ àwọn ẹ̀yà Ìjẹ̀bú tí wọ́n ń jí Ọ̀yọ́ tà ní ọjà Pòmù. Bó ṣe rí nìyí o, Olówu lọ o, Olówu lọ. Gbogbo àwọn Òwu sì sá, wọ́n sá káàkiri, ogun yóò dúró. Ọfọ gbogbo tí ń jẹ́ orílẹ̀ Òwu pátápátá, wọ́n lé wọn, wọ́n gba gbogbo ilẹ̀ wọn. Báyìí ni àwọn Òwu tó kù wọ́n sì sá, wọ́n bá àwọn Ẹ̀gbá lọ. Nígbà wọ́n tẹ Abẹ́òkúta o, àwọn náà ní àgọ́ Òwu. Àgọ́ Òwu náà ló wá di Òwu Abẹ́òkúta tí wọ́n ti ń jẹ ọba Olówu. Lóòótọ́ lónìí o, ọba Olówu ti wà káàkiri. Wọ́n ń bẹ nípínlẹ̀ Kwara wa, wọ́n ń bẹ nípínlẹ̀ Oǹdó, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń bẹ nípínlẹ̀ Ògùn. Àmọ́ gbogbo tí ń jẹ́ ilẹ̀ Ìbàdàn lónìí, ara ilẹ̀ Òwu àti ilẹ̀ Ẹ̀gbá ni. Nígbà tí wọ́n jagun yìí tán, àwọn akọni Ìbàdàn wá wòye pé káwọn lu ìlú Àjàṣẹ́, wọ́n lu ìlú padà sí ilẹ̀ Ìbàdàn o. Ẹ wo gbogbo tí gbógun lọ́gbà náà, ẹrùn mú ó ti wá di ilẹ̀ Ìbàdàn lónìí. Gbogbo agbègbè tí wọ́n fogun gbà láti ìgbà yìí ìní okun àwọn akọni Ìbàdàn ti wá dé. Gbogbo àwọn akọni tó wá láti ìlú mi, wọ́n bá wọn jókòó, wọ́n sì dá ọlá, wọ́n sì wí pé tó fún ìlọsíwájú kí láṣẹ. Gbogbo wọn panupọ̀ pé Lákanlẹ̀, àṣẹ ìlú dọwọ́ rẹ. Báyìí Lákanlẹ̀ ni pé èmi kọ́ ni àṣẹ ìlú dọwọ́ mi o, alágbà ta náà ni àgbà wa, òun náà ni Olúyẹdùn. Wọ́n yan Olúyẹdùn gẹ́gẹ́ bí olórí Ìbàdàn tó sì jẹ́ ẹ̀yà Ọ̀yọ́ tí ń ṣe ọmọ ìlú Ìlọrin. Àmọ́ kò jẹ́ baálẹ̀, ó ní pé oyè bàbá òun ìlò wọn jẹ. Báyìí ni Olúyẹdùn ṣe jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò síbàdàn. Tẹ́ bá lọ wọnú ìwé ìtàn, wọn èka Olúyẹdùn má Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá o, torí pé oyè ìdálọ́lá ni àwọn akẹgbẹ́ rẹ̀ fi jẹ. Báyìí ni Lákanlẹ̀ jẹ ọ̀tún Kakanfò, Olúyọ̀lé jẹ òsì Kakanfò. Mọ́ ń bọ̀ mẹ́jọ mẹ́jọ yín wàá tó lẹ́sẹẹsẹ, torí pé kèé ṣe bá a la ṣe máa ń jẹ Kakanfò nílẹ̀ Yorùbá. Tá a bá jẹ Kakanfò sílùú, ó lè jẹ́ tó yè jẹ Ògbómọ̀ṣọ́ ní ọ̀jẹ̀ ọ̀tún, ẹlòmíì ọ̀jẹ̀ òsì. Ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan tí wọ́n fi ka ìlú 16 káàkiri tẹ́ ti ń jẹ baálẹ̀ ìní ọ̀wà. Kése pé ìlú tẹ́ bá ti jẹ Kakanfò wọ́n ó sì jẹ ọ̀tún, èwọ́n ó sì jẹ òsì. Kò rí bẹ́ẹ̀ o. Nígbà àjọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìlú tí wọ́n máa ń pín sí. Ìlú tá a bá jẹ Kakanfò sí yóò ní balógun tiẹ̀ ní balógun ìlú lòun ó ní. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà Ìbàdàn ń bẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, àmọ́ orúkọ balógun rẹ̀ iná ẹ̀ ní Ògbórí Ẹ̀fọ̀n. Nígbà tí Kúrúnmí ń bẹ ní Kakanfò, àmọ́ orúkọ balógun rẹ̀ tó ti ẹ̀ pé mùsùlùmí tààràtààrà tó tiẹ̀ tó ní òun. Tó bó ṣe nínú o nínú ìtàn akọni Lákanlẹ̀. Tó ìjọba Olúyẹdùn lásìkò Lákanlẹ̀ bó ló ṣe rí, kí ló wá fa ogun Ìpẹ́rù, kí ló fa ogun àwọn Àwórì ní Ọ̀tà, kí ló sì fa ìjà láàrin Ẹ̀gbá, kí ló fa kákóòdè kákó Ìpẹ́rù ní bàrùbárù gímú rẹ̀ dé tẹ́ ń bú Lákanlẹ̀, kí ló fa tí Lákanlẹ̀ fi wí pé tó mọ̀mọ̀ pé ilé dájà ó lẹ̀ wá rántí ìwúrí tí Kúrúnmí ṣe fún Ìbàdàn yìí pé mọ̀mọ̀ pé ilé dájà ìyẹn akẹgbẹ́ mi, ẹ fẹ́ kí n wá gba àkóso ogun ni kí n sì ṣe oríyìn fún yín, ẹ fẹ́ kí n gba ògo pé mi ni mo ṣẹ́gun, tí gbogbo wọn sì pariwo múṣò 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 bí ìgbà tó pé wọ́n ti ṣẹ́gun tí wọ́n sì gbọ́ ní àgógun Ẹ̀gbá. Ìta akọni Lákanlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Lájí Abbas. Mọ́mọ́ kí wàá fojú òpó lẹ̀ tó òǹkẹ̀rọ tẹ́ fi pe kuluwa tẹ́ fi bá wa dá sétò náà ni. Tó ẹ̀jẹ̀ tó máa múra kí n fi ìbò ta, torí ó ṣeé ṣe kí ìta akọni Lákanlẹ̀ kó parí lọ́sẹ̀ tí ń bọ̀, àmọ́ tí ó bá parí lọ́sẹ̀ tí ń bọ̀, á jẹ́ pé yóò dé apá márùn-ún nù. Ìbò tí mo fẹ́ fi ta iná ẹ̀ ni wípé ìtàn ńlá méjì ni mo fẹ́ sọ. Yálà o, ìtàn Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ tàbí ìtàn Dr. Sikiru Ayinde Barrister tí gbogbo wa pè ní Mr Fuji. Ìtàn wo ni ká sọ nínú méjèèjì?
Ìtàn Tóyè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́ tàbí ìtàn Dr. Sikiru Ayinde Barrister. Ibi táwa tẹ àtẹ̀ránṣẹ́ nìkan ni o, kì í ṣe lórí WhatsApp, lórí Facebook mi o. Ẹ fi àtẹ̀ránṣẹ́ yín, orúkọ yín àti ẹni tẹ́ ẹ bá mú, ẹ fi ṣọwọ́ sí 08032855888. Lẹ́ẹ̀kan sí ẹ tó gbọ́, ẹ fi ṣọwọ́ sí 08032855888, eight mẹ́ta. Nínú ìtàn Tóyè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́ àti ìtàn Dr. Sikiru Ayinde Barrister, èwo lẹ fẹ́ ká sọ nínú méjèèjì tẹ́ ẹ bá mú? Tá a bá ti wò á kà á ńlá fi síta. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí ètò àtẹ̀yin tẹ́ ń pè sórí òǹkà ẹ̀rọ mi gangan ẹ̀yìn ètò ní ilé gbé. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá jùlọ bàbá mi Ọ̀túnba Mọ́sọ́balájẹ́ Abímbọ́lá Davis. Bàbá ní o, láti nílẹ̀ yìí ni o, lókè òkun ni o, gbogbo ibikíbi tó bá ń lọ gbẹngbẹ́ ni mo wà lẹ́yìn rẹ pé Lájí Àbáàsì fi ọkàn balẹ̀. Mo sì dúpẹ́ o fún àtìlẹ́yìn irinṣẹ́ tí bàbá tó ń ṣe fún mi. Mo dúpẹ́, mo dúpẹ́ gidi gan. Bákan náà mo sì gbẹ́ lọ́wọ́ mọ́gàjí mi Alhaji Masud Gbọ́lágadé Akéré, mọ́gàjí Akéré láti ìlú Ìbàdàn tó fi dé Fìdítì. Mo dúpẹ́ o lọ́wọ́ gbẹ̀yìn látìlẹ́yìn mi ní gbogbo ìlú Ìlọrin, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ilé àfáà tẹ́ ń pè mí, tẹ́ ń ṣe àdúrà fún mi. Mò ń rí gbígbà àdúrà yín o, mò ń rí gbígbà àdúrà yín torí pé lílọ bíbọ̀ ká tó ká sọ ọ́ kó sì yanjú, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Bákan náà tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, báyìí náà fẹ́ darapọ̀ láti máa ṣe, ẹ fẹ́ polówó ọjà ni, àbẹ́ fẹ́ sonígbọ̀wọ́, àbẹ́ fẹ́ rà nínú ẹ̀ bá wa ra ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, 30 ìṣẹ́jú, ẹ sì fẹ́ ra gbogbo àkókò, kódà bẹ́ẹ̀ bá tó dé ká fi kún ìtàn lọ rẹpẹtẹ ni. Ẹ lè pè mí sórí ẹ̀ǹkà ẹ̀rọ mi 08032855888. Lẹ́ẹ̀kan sí torí pé Kàdíjà ti ń ṣẹwọ́ sí mi, 08032855888. Báyìí ṣe pé ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ mi lórí WhatsApp, kẹ́yìn náà máa gba ìtàn bí àwọn èèyàn ṣe máa gba ìtàn gbogbo ètò tá a máa ń ṣe pátápátá lọ́sẹ̀ẹ̀sẹ̀, ẹ lè kàn sí mi lórí òǹkà ẹ̀rọ 08023687432. Ẹ fi orúkọ yín àti ìlú tẹ́ wà sọwọ́ sórí ẹ̀rọ ilé ẹ̀kan tẹ́ bá fi sọwọ́ sórí àkọ́kọ́ tí mẹ́ta parí rẹ̀ yẹ, tí eight mẹ́ta parí rẹ̀, ẹ̀ ní rí tẹ̀gbà o. Orí eléyìí ti máa rí tẹ̀gbà níwọ̀n gbà yẹn bá ti fowó yín àti ìlú tẹ́ wà sọwọ́ sí orí òǹkà ẹ̀rọ 08023687432. Ẹ sì lè darapọ̀ mọ́ mi lórí Facebook Ìtàn Yorùbá. Bákan náà lẹ lè máa rí àwọn ìtàn download lórí YouTube Ìtàn Yorùbá. Ẹ sáà ti lọ korúkọ àwọn ìtàn, ìtàn tí Lákànlẹ̀ ti wà ń bẹ̀. Ẹ ra àwọn ìtàn míì náà, ẹ bá ti korúkọ ìtàn Lákànlẹ̀ ẹ bá ń bẹ̀. Ìtàn Ààrẹ Kúrúnmí Ìjàyè ẹ bá ń bẹ̀. Ẹ sì lẹ fowókọ mi Lájí Àbáàsì náà wá, ẹ mọ̀ ra àwọn ìtàn yẹn ń bẹ̀. Bákẹ́lẹ̀ sì lè darapọ̀ mi lórí Instagram Ìtàn Yorùbá. Mo wá dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ Khadijat Mustapha tó ṣe wípé òun ni ọlọ́wọ́ ọdán mi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ fún àtìlẹ́yìn torí pé tọ́lọ́wọ́ ọdán tí má bá yẹn tẹ̀ tí ń gbé sókè tí ń gbé lẹ̀ tó bá ṣe rẹ́gí ètò ọjà geere. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ Ọláyínká Àlàbí. Mo wá dúpẹ́ lórí wọ gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wa fún ìkéde fún gbogbo wa o. Ọjọ́ Ṣẹ́gun Tuesday tí ń bọ̀ ìní ó pé ọdún kan gẹ́ẹ́rẹ́gẹ́ tí iléeṣẹ́ Sóbí tá a bẹ̀rẹ̀ ṣẹ́. Àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn yín bẹ̀ látòrí gómìnà wa ní ìpínlẹ̀ Kwara Mègídá. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Emir ìlú Ìlọrin. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin aráàlú, gbogbo ẹ̀yin bọ̀rọ̀kìnní, gbogbo ẹ̀yin ìjòyè, gbogbo ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Kwara àtẹ̀yin tẹ́ wà lókè òkun fún àtìlẹ́yìn yín torí wípé oore ńlá ni o kí iléeṣẹ́ ọ̀làlẹ̀ wù láàrin ọdún kan kó sì ṣàgbà gbogbo wọn. Àdúpẹ́ àtìlẹ́yìn yín o. A sì dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa náà, Alhaji Lukman Ọláyíwọlá Mustapha. Sóbí FM àpé ọdún kan o lọ́jọ́ Ṣẹ́gun Tuesday tí ń bọ̀ iná ni àpé ọdún kan. Ìjọba fẹ́ fún alẹ́ bùkà fáwọn èèyàn fọdún kan o, ẹ sáà ti pe òkè ẹ̀rọ mi pẹ̀lú ògo Ọlọ́run. Àá fi ìbéèrè ta ẹ bá ti kọ́ ẹ̀bùn fún wa tá a fáwọn èèyàn fún ayẹyẹ ọdún kan Sóbí FM. Lórúkọ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa, mo ṣe ń kí bàbá wa Emir ìlú Ìlọrin pé ṣéwù ṣéwù ṣéwù. Èmi àmọ́ wípé títí ọjọ́ mẹ́jọ dáa tó pàdé, ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ọjọ́ mẹ́jọ ọ̀hún. Ire o.